Ń rówó, níbo náà ti ń ṣe? Ṣé olóṣó tó ń ṣe? Thank you, you are fine, thank you. Ah, thank you, you are handsome, you are handsome too. Okay, ọkùnrin ni. You are doing well, thank you. Please love and like, love and like. Ẹ wá kí wọ́n flag video mi, please, and share my video. So wọ́n á máa wò pé, ah, how come, how come ilé gbogbo alámọ bí country ṣe rí nsìnyí? Tó bá dẹ̀ wà, àwọn people, àwọn tó ra lé, tó ra mọ́tò yìí, movie mélòó náà ti act? Ẹ movie mélòó, movie wọn mélòó ló ti wọ sínímà? Àwọn people yìí tó jẹ́ pé iṣẹ́ burú, iṣẹ́ tó ń ṣe, wọ́n ń lé àwọn èèyàn, àwọn ọmọ kéékèèké, wọ́n jẹ́ káwọn kan máa go astray. Wá sí rí wọn tó bá wọ industry yẹn, wò ó kó tó wọ́n á kọ́kọ́ fi ẹ́ ṣe waka pass, wàá kọ́kọ́ ṣe waka pass, kó tiẹ̀ kó tó fi ẹ́ ṣe waka pass yẹn gan, wò wá ṣe báyìí, wàá ṣe báyìí. Lẹ́yìn tó bá fi ẹ́ ṣe waka pass tán, ìgbà yẹn wá ṣẹ̀ṣẹ̀ wá máa fi ẹ́ ṣọmọ ọ̀dọ̀, wàá ṣọmọ ọ̀dọ̀, ṣọmọ ọ̀dọ̀, ṣọmọ ọ̀dọ̀ ní industry. Ìmí ìgbọ́n á tún ṣiṣẹ́ ọ̀fẹ́ ní industry yẹn. Iṣẹ́ ọ̀fẹ́ ní mí máa ṣe ní industry yẹn, because most of them, iṣẹ́ tó ń ṣe, àwọn people yìí, olóṣó náà ń ṣe kó dẹ wọ́n ń ṣe, olóṣó náà ń ṣe iṣẹ́. Movie mélòó ló ń act tó máa fún ẹ lówó tó ti máa ra Benz, tó ti máa ra bíkà? Amọye tí bíkà, amọye tó what ẹ wọ́n máa gbé Banana Island, wọ́n máa ráwọn ralé. Ṣówó kékeré lèèyàn fi ń ralé ní Banana Island ni? Tell me, ṣówó kékeré ni? Àwọn people yìí, in fact, iṣẹ́ tó ń ṣe ó lágbára. Olóṣó náà ń ṣe codedly, wọ́n ń ṣe underg ni, wọ́n ń ṣe underg ni, ẹ̀hẹ́n, wọ́n ń ṣe ni. Kò ń ṣe pé bóyá kìíní. Ẹ jẹ́ ká continue pẹ̀lú fídíò yẹn.
Nítòótọ́, Ìyábọ̀ Òjó yẹn, honestly, níbo ni Ìyábọ̀, àǹtí Ìyábọ̀ Òjó, níbo ló ti ń rówó?
Kò act now. Gbogbo movie táwọn ò ní sinimá, Ìyábọ̀ ò sí ńbẹ̀. Tábà sọ pé ah, owó tó ń fún ní sinimá, ibẹ̀ ló ti rí. Ìyábọ̀ ò kò act. Níbo ni Ìyábọ̀ ti ń rówó tí ò bá ṣe pé wọ́n ń ẹ̀hẹ́n, ó ń ṣe olóṣó àbí nǹkan kan? Níbo ló ti ń rówó? Ibo? Ṣóun nìkan ló wà ní industry tòótọ́? Wọ́n ní ẹ wọ́n influence fún lágbájá, ó lọ ra ẹ wo bí tí Ìyábọ̀ ra lé sí. Ibo lowó náà, ibo náà ti ń rí gbogbo ẹ̀? Ẹ instead kí wọ́n, I just feel that they should come out and say and tell the world, at least kí wọ́n orientate àwọn ọmọ kéékèèké yẹn pé bá a ṣe ń ṣe, bá a ṣe ń ṣe lélẹ̀. But ẹ máa lọ máa ṣe nǹkan lábẹ́nú. Ẹ wá, you people, you come out, ẹ wá máa sọ pé ah, acting náà ni, acting náà ni. Ìyábọ̀ gọgọ, I don't know, because Ìyábọ̀ ẹ̀ ń sìn, mi ò mọ̀, mi rò kò ní boutique, kò ní ibo gọgọ náà ti rówó tí ò bá ń ṣe ẹ̀hẹ́n. Ìyábọ̀ ní kọ́kọ́ wọ́n pọ̀. Eléyìí Ali Baba náà kò mọ nǹkan tó ń sọ ni. Ali Baba ò mọ nǹkan tó ń sọ. Woman yìí náà ṣe kò mọ nǹkan tó ń sọ. Tó máa ń pèèyàn lóní fún ràìràì, ṣé kò yẹ kéèyàn pà fún ẹ̀ mọ́ ni? Ṣé kò yẹ kéèyàn pà fún ẹ̀ mọ́ ní industry ẹ? Ní gbogbo ṣe, gbogbo nǹkan tó gbogbo wọn ń ṣe ní industry yẹn pé èní wọ́n ra lé, wọ́n ra mọ́tò. You see how they live large, they live large. Ṣé àwọn tó kù wọn ò sí ní industry? Àwọn ọkùnrin wọn tó wà ní industry, báwo náà ṣe ń owó dà, ó ń dà láti yọ ọdún tó ti wà ń bẹ̀? Most of them, wọ́n ń ṣe 20 years on stage, ìmíì ṣe 50, 30 years on stage. What have they gathered all this while? Kí ló ti gather? Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé àbí Dino Melaye, we have an answer to this. Àbí àwọn olóṣó náà ṣe, because tó bá fẹ́ yẹ káwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀, then you keep it to yourself. Gbogbo nǹkan tó bá ti bọ́ sórí social media, ó ti di everybody, kò sí anybody can talk about it. Ó ti dọ̀rọ̀ tí gbogbo ayé rí. Social náà pé when something is on social media platform, ó ti wà ní cyberspace, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣó ti yẹ́ ẹ̀yin tẹ́ ń béèrè pé kí ni business mi? Ẹ̀hẹ́, business mi nìyẹn, because tó bá ti wà ń bẹ̀, ó ti wà ń bẹ̀. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí kì í ṣe pé bóyá èmi mo lọ, èèyàn kan ló ń sọ ẹ́. Ali Baba sọ ní ọjọ́ wo l'Ali Baba sọ̀rọ̀? Ẹ̀hẹ́, and another person has come out again to ẹ̀hẹ́. So bí irú Yomi Fábíyì yẹn bó ṣe jọ́kùnrin yẹn, wọ́n mi mọ ẹni tó bá rántí ọ̀rọ̀ yìí nígbà tọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀, tí bàbá Ọlọ́fà náà jáde, tí bàbá Ọlọ́fà náà sọ pé ní industry o, ó normal, àwọn ọkùnrin máa ń bóbìnrin sùn. Mi mọ ẹni tó bá rántí ọ̀rọ̀ yẹn, ẹni tó bá rí fídíò yẹn, because mo rí fídíò yẹn, Mo rí fídíò yẹn, wípé bọ́n ṣe ń ṣe ní industry nìyẹn o, bọ́n ṣe ń ṣe ní kinní kan nìyẹn o, bọ́n ṣe ń ṣe. À ní kó má ṣe bẹ́ẹ̀ ní industry, but they should stop telling us pé industry yẹn gangan ni wọ́n ti ní is their source of wealth. Nǹkan tá à ń sọ nìyẹn, nǹkan tá à ń sọ nìyẹn. Ká má sọ pé ẹ o influencer nìyẹn, o influence.
Ẹ wọ́n fún ẹ ní wọ́n ẹlòmíà ní influencer lòun, wọ́n fún ọ ní 50 million. Wàá rí product tí wọ́n influence, product tí wọ́n ń tà, Product tó ń tà, gbogbo ṣọ́ọ̀bù ẹni tí wọ́n influence fún yẹn, gbogbo ṣọ́ọ̀bù ò pé, kò pé 500,000. Báwo ni wọ́n ṣe wá máa fún wọn ní 50 million kó bá wọn, kó fi bá wọn polówó ọjà? Because you know most of us ẹ are gullible. Ẹlòmíì kò máa dọ́sí sọ pé kinní kan, ìwọ náà ò ní jókòó kó o rò pé àwọn people yìí ẹ are they not living fake life, or you know the way they paint things, ìwọ gan wàá rò pé à òótọ́ làwọn people yìí ń sọ. Ẹ àwọn ò sí ní industry o, à sí ní industry. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ pé ẹ kinní kan kinní kan ìgbà kan, àwọn ò sí ní industry, ṣùgbọ́n àwọn ara wọn tó wà ní industry, àwọn ló ń sọ̀rọ̀. They are coming out and saying, and they are saying it, they are saying it. Tó bá dẹ̀ fi bọ́ sórí cyberspace tí wọ́n bá fi sọ̀rọ̀ nǹkan báyẹn, definitely, definitely that's what they are doing. Ẹ jẹ́ ká continue pẹ̀lú fídíò yẹn.
Tọ́jú tẹ bá.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Some of us don't even know, we don't know the negative parts, the negative impact tí kìíní ní lórí àwọn young girls. Hmm? Eh, àbí Ogogo and Kura don't have mansions? Wọ́n ní, wọ́n ní, how come? Kíní gangan, Múyìwá Adémọ́lá, ẹ mọ years tí Múyìwá Adémọ́lá ti act ni. Bàbá Bello, ẹ mọ years back táwọn people ti act. What have they gathered? Ẹ̀yin kò dẹ̀ máa dé industry, how many kíní? Ẹ máa sọ pé ẹ ti ralé, ẹ ti ibo ni Múyìwá Adémọ́lá kọ́lé sí? Ìbàdàn ni Múyìwá Adémọ́lá ń gbé, Ìbàdàn ló ń gbé. Èló ló ń gbalé nìbàdàn? Tell me, èló ló ń gbalé àwọn òkúnnù? Kí ló gather ní industry? Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé ẹ kinní kan kinní kan, ṣèbí ìgbà yẹn làṣírí Ìyábọ̀ Òjó pé ó fẹ́ Dino Melaye, ìgbà yẹn làṣírí tú. You see these people, ẹ̀yin máa feel pé industry yẹn náà ló ń pawó yẹn fún wọn, industry yẹn náà ló ń ní kí ẹni tó bá wọn ní kálukú kó fara ẹ̀ ṣe o, tó bá fẹ́ ṣe olóṣó ṣe, na you get your body. Tó bá fẹ́ ṣe boy sugar mommy, go and do it. Nobody is saying you should not do it, but stop coming out and stop telling us what is not. We are not gullible. A kì í ṣọ̀dẹ̀. Eh? Àwọn tó sọ pé ẹ kíní kan kíní kan, if she is not accountable to any of you, yes, we know, but whatever, please, Annie Louise, now she's not kankan wá, she's not accountable to any of us, but this is social media, and whatever that is on social media, we need to talk about it. I don't want to repeat this again. Hmm? So àfẹ́ máa repeat eléyìí mọ́, ṣé ti yé yín báyẹn? Ó ti wà lórí social media. Whatever tó bá ti wà lórí social media is everybody's business. Tó bá ní kò ṣe business ẹ, wàhálà àti ẹ nìyẹn. Nǹkan tí mo bá rí lórí Instagram, tí mo bá rí lórí Facebook, I'm going to talk about it. It's there for us to talk. Kí ló dé tán ṣe post? Is it not because so is it not for us to talk about it? Ẹ ẹ náà tó bá ra mọ́tò, you see, ibi tá when they do good things, and we start congratulating them, they are happy, right? And you are also happy. So tó bá tún ṣe nǹkan tí ò dáná and we come out, tá bá dẹ̀ sọ̀rọ̀ náà, please, please, we are going to talk about it. Tó bá ṣe nǹkan tó dáa, máa praise ẹ. Tó bá ṣe nǹkan tí ò dáa, kí la tún máa sọ? Ìgbà tí Portable tó ra mọ́tò fún ìyàwó ẹ̀, àìbọ̀dé, ah, Portable, ah, ó ṣe dáadáa, ọkọ gidi ni, fine. Ìgbà tó dẹ̀ tún jẹ́ pé ó lọ sọ̀rọ̀ àwọn 1 million boys, ó lọ sọ wótòwótò, ó lọ ṣe gbogbo ẹ̀, kí ló ṣẹlẹ̀? Everybody náà tún wà sọ fún pé ọ̀gbẹ́ni, máa keep your mouth shut, o ti máa ń rojọ́ jù, o ti máa ń sọ̀rọ̀ jù. So when you do good, we are going to appreciate you, and if you do the other way round, a tún máa sọ̀rọ̀ náà. Don't expect us not to talk. This is social media and it's for everybody. Hmm? It's for everybody. So ní industry yẹn, bàbá Ọlọ́fàánú, àwọn tí a bá ẹ tábà, àwa tá bá jẹ́ ọmọ 80s, ẹ a máa mọ bàbá Ọlọ́fàánú dáadáa. Bàbá yẹn sọ pé ní industry, nǹkan tó normal ni nàá, nǹkan táwọn ń ṣe ni nàá, àwọn ọkùnrin náà ń ṣe, àwọn obìnrin náà ń ṣe ní industry yẹn. Ẹ irú wọn ṣe dárúkọ Yomi Fábíyì, ta ní gbogbo story Yomi Fábíyì tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ wípé bí lady yẹn, ẹ because ńgbà tó bá fẹ́ àwọn babes yẹn, nǹkan tó fi máa tọ̀ wọ́n ni pé má worry, máa gbé ẹ fún bàbá láyé, máa gbé ẹ fún irú ọ̀rọ̀ ex papaya. Èyí kò máa rò pé yá pé èèyàn kọ́kọ́ òbí èèyàn kọ́kọ́ jẹ́. Ẹ wo irú ọ̀rọ̀ ńgbà tí Gistlover tó treat ọ̀rọ̀ ex papaya, ẹ ọ̀rọ̀ ex papaya, ta ni ò mọ ẹni tó gbà tó treat ọ̀rọ̀ ex papaya? Ọmọ ọdún mélòó ní ex papaya tó ti ń ṣàdúrù nǹkan báyẹn? Àwọn people yìí, àwọn ọmọ yìí, wọ́n máa gbé wọn fún olóṣó. Now, irú wọn tó bá tẹ bá jọ wá jẹ́ the same category, tẹjọ jẹ́ age mate, wàá máa wò pé ah ah.
Wọ́n máa wò pé kí ló ṣẹlẹ̀, àwọn people yìí, wọ́n ẹni yìí lágbájá, age mate ni wọ́n náà, ó ti make ẹ̀ jù mí lọ ní industry. Ó dẹ̀ ní mọ̀ pé ọgbọ́n tó ń dá sí nìyẹn. Ẹni tó bá wù ló lè ta òbú ẹ̀. Ṣé you understand? Ẹni tó bá wù, ó máa ta òbú ẹ̀. Àwọn ọkùnrin náà ń ta okó wọn. Bẹ́ẹ̀ ni, ní industry yẹn, àwọn ọkùnrin míì lóun ra mọ́tò, wọ́n ní sugar mommy. Kò dẹ̀ ń ṣe industry nìkan ló ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. For me, nǹkan tẹ̀mí jọ láti sọ ni pé ibi tó ti má máa sọ jáde láti sọ fáwọn èèyàn pé ìdí acting yẹn ló ti ń rówó. Nǹkan tí èmi tèmi ń feel nìyẹn o, concerning based on nǹkan tí àǹtí Bímpé sọ yìí àti nǹkan tí Ali Baba sọ ní last week, because those that are here that are attacking me, ẹ gbọ́ láti ẹnu Ali Baba tó wà ní industry. Àbí I should stop responding to those nuisance? They are all the same, àbí? So èmi ò sọ nísìnyí, nǹkan tó bá wù ẹ́, ìwọ tó jọ́kùnrin, o lè ní sugar mommy. Yes, kì í ṣòbìnrin nìkan ló ń ṣe ní industry yẹn, wọ́n ń ṣe dáadáa. They just keep themselves in that industry because of their faces. Wọ́n fẹ́ káwọn èèyàn sì máa wò wọ́n. They want people to, àwọn náà sì fẹ́ máa, they want to keep that fame. Reason yẹn tí most of them tó fi ń ṣe bẹ́ẹ̀. So please, a sọ pé n tó bá wù ẹ́, ọkùnrin ni ẹ́, o lè ní sugar mommy. Nobody say you should not do. Tó bá jóbìnrin, o lè ní sugar daddy. Kò sí anybody tó máa sọ pé kó má ní sugar daddy. Nǹkan tó bá wo ní kálukú wo ni kó ṣe. But what we are saying is that má jáde láti wá máa sọ fáwa pé ẹ industry yẹn, ibẹ̀ ni wọ́n ti rówó, ibẹ̀ ló ti ṣe kinní kan. Àwọn ẹ̀ nínú movie, movie mélòó ló act? Irú nǹkan tí woman yìí ń sọ ni pé Turkey ni woman yìí wà, Turkey ni àǹtí yìí wà ní pé aláṣọ àdúrà. Nǹkan tó ń sọ ni pé Ìyábọ̀ ti nílé ní Turkey. Àwọn actresses, wọ́n ra lé sí Turkey, wọ́n nílé Nàìjíríà, wọ́n nílé ní Turkey, and looking at the cost of owó tó ń fi ra lé ní Turkey, ibo náà ti rówó? Nǹkan tí woman yìí ń sọ nìyẹn, ibo náà ti rówó? Pé ṣé industry yẹn náà òun náà ti rówó? Nǹkan tó bá wù ẹ́ kó fara ẹ̀ ṣe. Nobody is, ìwọ ló lára ẹ̀. Ẹni tó òǹkálukú ló lára ẹ̀. Bó ṣe wà yìí sìn, oníkálukú lè fara ẹ̀ ṣe nǹkan tó bá wù ú. Nǹkan tó wù ẹ́ ní kó fara ẹ̀ ṣe. Ò bá jẹ́ olóṣó, ìwọ ló ní private part ẹ. Ò bá jẹ́ ṣe boy fún sugar mommy, kó jẹ́ sugar boy fún sugar mommy, fine, now you get your body. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé má wàá máa sọ fáwa pé báwo náà ṣe máa ń sọ, má máa fáwa pé iṣẹ́ kan ni wọ́n ń ṣe, wọ́n heart ló ṣe ń rówó. Who does that? Who does that? Àwọn tó ń bú àwa, ẹ máa bú àwa. Àlú bàbá náà tó wà ní industry tó ń sọ̀rọ̀, even àwọn ọkùnrin tó wà ní industry gan, àwọn gan máa jáde. Ẹ dárúkọ ọkùnrin márùn ní industry tó kọ́lé. Hmm? Thank you, Jare. Ali Baba has broken the table. Abi o, we dey manage am before Ali Baba ti break eh. What is my business? Temi Agboola. What is your own business? What are you doing on this platform? What is your own business? Kí ni wọ́n wá ṣe jàre? You know? Ẹ bá mi dárúkọ ọkùnrin mélòó ní industry tó kọ́lé, tó kọ́ ilé, tó ralé ní Naija yìí. Ẹ sọ fún mi, ká tó sọ pé ó nílé labroad, mélòó nínú wọn? Tell me, tell me. So, àbí how much are they making? How much are they making? Eh? How much are they making? How mélòó làwọn ọkùnrin yẹn make? Èmi o, mo sì mọ̀ mí lé àwọn ní Múyìwá Adémọ́lá sẹ́, mo mọ̀ ọ́ tipẹ́ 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 tipẹ́. Mo ti mọ brother yẹn tipẹ́. Èló ló kójọ ní industry jàre? Èló Múyìwá Adémọ́lá kójọ? Tell me. Ilé mélòó ló kọ́? Ilé mélòó ló ní Turkey? Ilé mélòó ló ní Naija? Ìyẹn Múyìwá Adémọ́lá. Eh? So fún àǹtí Bímpé láti máa sọ̀rọ̀, ó ní nǹkan tó rí, ó ní nǹkan tó rí. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń sọ pé you don't even know the negative impact of what actresses are doing in the industry. Ẹ̀yin ò mọ̀, ẹ̀yin ò mọ̀ pé ayé social media láwà. Àwọn young girls tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà, what they believed in, àwọn kan believe pé that is how to do it, because gbogbo bó ṣe ń wo gbogbo àwọn actresses yẹn, ó ń jẹ́ kó máa go gaga, ó ń jẹ́ kó máa ṣe nǹkan tí ò yẹ kó ṣe, because wọ́n feel pé bó ṣe wà. Tó bá rí nsìn, àmọ́ ara àwọn girls yẹn, ah, kí ló fẹ́ ṣe? Ah, mo fẹ́ wọ movie industry, mo fẹ́ ṣe kinní kan. Wọ́n dẹ̀, in fact, àwọn tó wà ní industry, wọ́n kò sí ọgbọ́n kankan tó lè dá tó bá wà ní industry yẹn. Ọmọ wọn máa mú ẹ balẹ̀. Tó o bá mú ẹ balẹ̀, mo rántí náà, Àdùnní Àdè ó sọ, Àdùnní Àdè sọ náà, àmọ́ Àdùnní Àdè ó sọ, ó ní torí nǹkan kan, torí ìkan lára àwọn bóyá promoter ni o, bóyá
marketer ni o, bóyá mi ìṣàmọ̀ wípé ẹni yẹn tó ń sọ no fẹ́ ni yẹn, ẹni yẹn dẹ̀ lọ report round ní industry pé ní industry yẹn wọ́n ní caucus, wọ́n ní caucus. Wọ́n máa tó máa ti report, tó o bá ti gbà fẹ́lẹ̀, ó máa report ẹni pé ẹ má lu ọmọ yẹn o. Even kó good, kó lè act lójú oorun, they no go use you. Wọn ò ní feature nínú àwọn movie wọn kọ̀ọ̀kan, wọn ò ní feature ẹ. Ó ti report around, ó dẹ̀ ní ríṣẹ́ gbà until you say yes to them, until tó bá tó fẹ̀yìn ẹ lélẹ̀ níbẹ̀. Reason nìyẹn tó fi jẹ́ pé ṣùgbọ́n àwọn tó ń sọ pé ẹ kí ló dé àǹsó kíní kan ṣe rí àwọn young girls, àwọn tó ń dàgbà, wọn ò lóye, wọn ò lóye. Wọ́n ṣe wọ industry yẹn báyìí, àwọn ò ní mọ̀ pé bó ṣe ń lọ ní industry nìyẹn. Ibẹ̀ láyé ẹlòmíì ti ń bàjẹ́, ibẹ̀ láyé ẹlòmíì ti ń bàjẹ́, because these people, wọ́n ní àwọn influence ni wọ́n fáwọn 20 million, àwọn lọ ra mọ́tò. Àwọn influence wọ́n fáwọn 100 million, àwọn lọ ra mọ́tò. Àwọn influence wọ́n fáwọn ní kíní kan million. Wọ́n náà wà wá wò pé tó bá ti wọ industry yẹn báyìí, wọ́n náà kò kàn influence, tó bá ti mọ̀ ẹ́ bí an influencer, kò kàn influence fún two companies àbí two brands, ìwọ náà bá dolówó, ó bá dolówó. Ẹ ṣé jàre. Ẹ̀hẹ́n, ayélàgbé pẹ̀lú bàbá Ògúndé, bàbá Sàlá, ẹ̀hẹ́n, Ìṣọ̀lá, gbogbo wọn. Kí ló wà ní industry ọ̀hún? Kí ló wà ń bẹ́ẹ̀? Wọ́n ní no dey there. Ó ní bọ́n ṣe ń bí wọ́n ṣe ń ṣe tó fi ń cash out. Kò ń ṣe pé wọ́n kàn act lásán. Woman yìí, nǹkan tí woman yìí sọ nìyẹn. Ẹ máa tọra yín jẹ, ẹ máa tọra yín. Òbò náà ń tà ń bẹ̀. Tí àǹtí Bímpé sọ nìyẹn, àǹtí Bímpé ló sọ pé òbò ó náà ń tà ní industry. Ẹ̀yin ò kúkú mọ nǹkan kan, ẹ̀yin ò mọ nǹkan kan. Ẹ̀yin rò pé wọ́n kàn lọ síbẹ̀, wọ́n kàn lọ make owó ni. Ní tó ń tà nìyẹn ní industry. Ẹ já tún gbọ́ díẹ̀ nínú nǹkan tí àǹtí Bímpé sọ.
Kárakára bẹ̀ tó.
Ṣé rán ni? Ta ni ọmọ Ìyá Rainbow? Come and tell me if you don't know Ìyá Rainbow. Ẹ sọ now, òun bọ́, ẹ jẹ́ n fix microphone. Ẹ sọ, ṣé ẹ ta ni ọmọ Ìyá Rainbow? Ta ni ọmọ mọ́mì wa Ìyá Rainbow? Ó yá o. Tí ò bá ń ṣe pé ọmọ wọn ló ṣẹ̀ṣẹ̀ kọ́lé fún wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Hmm? Thank you, I like your show, sis Anima Shaunura, thank you. Eh? Ta ni ò mọ̀? Ẹ ó yẹ sọ fún mi, ta ni ò mọ̀ Ìyá Rainbow? Ilé mélòó ni Ìyá Rainbow ti kọ́ o? Bí ìyá yẹn wọ́n ṣe àwa àdàgbà mọ́ Ìyá Rainbow ní industry ni. Ẹ yẹ sọ ilé mélòó náà ti kọ́? Tí àwọn tó jẹ́ pé ọjọ́ òun náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tó ti ń ra ilé, tó ń ra mọ́tò. No now, no now. Ṣe nǹkan tó bá wù ẹ́ pẹ̀lú body ẹ̀bẹ̀, máa sọ fáwa pé ìwọ act ni, máa sọ fáwa pé ìwọ wọ́n sinimá mú mélòó ló lọ ló ṣe tó ṣe sinimá. Ẹ sọ fún wa. Àwọn tó ń ṣiṣẹ́ kárakára ní industry yẹn, Fẹ́mi Adébáyọ̀, ó yá, ilé mélòó lẹ ti gbọ́ pé Fẹ́mi Adébáyọ̀ kọ́ o? Ilé mélòó ṣe ti gbọ́ pé Fẹ́mi Adébáyọ̀ ní ilé ní Turkey? Hmm? Fẹ́mi Adébáyọ̀ tí movie ẹ̀ ó yá. Apart from Fẹ́mi, Ọdúnládé ńkọ́? Is Ọdúnládé not hardworking? Tell me, ṣé Ọdúnládé wà hardworking? Ta ló fẹ́ sọ pé kò wá? Ọdúnládé ń ṣiṣẹ́ 24/7. In fact, almost every 3 months ní time yẹn ni Ọdúnládé ló ń produce movie. Ọdúnládé ṣe movie, ó ń ṣe léra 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 léra. Ó máa ṣe mí part one, part two, Ọdúnládé ṣe part three. A máa wò ó. Ṣé ó ti nílé Turkey? Tó ní Ìyábọ̀ Òjó ó nílé Turkey. Ẹ sọ fún mi, ṣé ó ti nílé Turkey? Kẹ́ ẹ máa tọra yín jẹ. Ẹ nísìn báyìí sìn, tí ìyá kan bá gbọ́ sìn pé ọmọ òun fẹ́ lọ fún ó fẹ́ wọ industry, ìyá káwọ́ lérí ni pé jọ́ nítorí Ọlọ́run máa lọ. Kẹ́mi gan ní àbúrò tó lòun fẹ́ wọ movie industry, máa ní ah, at the end of the day, ibi tí problem wọn tún wọn máa ń end sí ni pé lẹ́yìn ìgbà tó bá ti ṣe gbogbo nǹkan yẹn, ṣe gbogbo nǹkan yẹn, ṣe gbogbo nǹkan yẹn ní industry, tó ti gather owó, tó ti ṣe gbogbo ẹ̀, táwọn náà ti wá wò pé àwọn ti balance, àwọn lè stand on their own, kí ló máa ṣẹlẹ̀? Wọn kì í rọ́kọ. Eléyìí tó bá tún wá máa rí nínú wọn náà kò tún ní gbélé ọkọ. Tó ó kàn jẹ́ kí ó jẹ́ kí industry yẹn kó máa súyàn pé ah ah, báwo ni nígbà tó bá wà bẹ́ẹ̀ tó jìyà jì. Àìmọye àwọn èèyàn tó ti kúrò ní industry torí pé wọ́n ti suffer suffer, tí wọn bá ready láti fẹ̀yìn lélẹ̀, there is nothing for you in that industry. Bàbá Ọlọ́fà náà sọ nǹkan tí bàbá sọ nìyẹn. Bàbá dẹ̀ ti pẹ́ ní industry. Àwọn tó bá mọ bàbá Ọlọ́fà náà, bàbá Ọlọ́fà náà sọ náà, wọ́n sọ náà. Gbogbo àwọn tẹ́ ń wò yẹn, gbogbo àwọn ladies wọ̀nyẹn, oh, o fẹ́ dókì, tó o bá ti gbà fẹ́yàn kan, gbàgbé gbàgbé ẹ̀, ó lè lọ sẹ́ni ẹ̀ kó.
Mo sọ lẹ́ẹ̀kan pé wò ó, kó lórí omi báyìí kó lè act. Ìtẹ́lẹ̀ bó ṣe máa ń wá àwọn actresses mi, wọ́n máa ní, if you can act very well, your talent will make way for you. Máa tọ̀ rẹ̀ wé èwo ló make fún ẹ. Wọn àmọye movies tá a ti wò tó kò wá kó wà pé báwo náà ṣe fi eléyìí sí movie, eléyìí ò lè act now, eléyìí ṣe máa play lead role, rubbish ló máa máa act fún, rubbish, ó dẹ̀ máa máa act rubbish. Ìyẹn mọ, ó mọ way ni, òun ló ṣe mọ̀ way now. Ó mọ way, tó bá mọ way ẹ̀ wá mọ̀ way. Ó fẹ́ lọ play lead role, ẹni tí ò mọ̀ ẹ́. The only time tó lè play lead role ni kó jẹ́ pé ìwọ ló lówó tó fi shoot, ìwọ ló ní movie, ìwọ kọ́ ló ní movie, wọ́n wá fi ẹ́ sí lead role. O ò dẹ̀ mọ̀ bó ṣe ń act. Àìmọye movie tá a ti wò tó yẹ pé rọ́bì wọ́n ṣàmáa ṣe jákujàku movie wa kò máa wé ṣé orí director kan ti dàrú, because ìgbà mi bá kàn máa wò eléyìí tí ó gbòyìnbó wọ́n máa fi sí, a máa act pòun gbòyìnbó, wọ́n ṣàmáa ṣe gbogbo ẹ̀ rádaràda pé ṣé movie làwọn eléyìí náà ṣe. Ìwọ ọmọ nǹkan tọ́mọ ọlọ́mọ ti fi tó ti fẹ̀yìn ṣe kó tó fi síbẹ̀ pé kó máa act movie ẹ. Ṣùgbọ́n ẹ̀yin wá máa feel pé ó kàn act movie nígbà tó yẹ pé àwọn tó good ní industry. Kí ló mú kí Fúnkẹ́ Akíndélé, kí ló yẹ kó stand on her own? Ẹlòmíì ò mọ̀ kí ló dé tí àǹtí Fúnkẹ́ Akíndélé ó dúró jẹ́jẹ́ ẹ̀ ni, kò bá wọn ṣe pọ̀ mọ́ ní industry. Ẹlòmíì ò kì í máa mọ̀ pé ó dúró ni pé jẹ́ ìra máa ṣe tèmi lẹ́gbẹ̀ẹ́ kan, torí industry yẹn, ọmọ àtẹni tó máa promote ẹ o, ẹni tó máa marketer, director, àtẹni tó wá ní tó ní story gangan, ó rò pọ̀fẹ́ ni jókòó síbẹ̀, ó rò pọ̀fẹ́ ni. Àwọn tó bá dẹ̀ sọ pé ìsọkúsọ là ń sọ, ṣé Àlí Bàbá náà ìsọkúsọ ló ń sọ? Ali Baba ṣáàdì wà ní industry àbí kò sí bẹ́ẹ̀? Ṣáwàlá wá ti Ali Baba jáde pé bàbá ẹ lọ sọ̀rọ̀ nǹkan tójú bàbá rí ni bàbá sọ. Nǹkan tó Ali Baba rí làlí bàbá sọ. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ó ní wọ́n ń sọ. Kò sówó ń bẹ̀ mọ́, kò sówó, wọn ò rí nǹkan kan bẹ̀. Ṣùgbọ́n wọ́n ra mọ́tò, wọ́n kọ́lé, wọ́n nílé Naija, wọ́n nílé Turkey. Àwọn ọkùnrin àwọn yẹn ò rí lé tiwọn, kò sówó tí àwọn yẹn á fi ra lé. Inú bí àǹtí bíi pé ní àǹtí inú bí wọn ni, inú bí wọn ni pé industry yẹn gan, kí gangan lẹ̀ ń ṣe ń bẹ̀, kí lẹ̀ ń ṣe ń bẹ̀, kí lẹ̀ ń ṣe rí? Tó bá yẹ pé ayé ìgbà tí ò tí sí social media tí táwa yìí ṣẹ̀ṣẹ̀ ń dàgbà tí ò sí social media, Wetin concern una jobless people? Kí ló kàn wọ Vivian Sochima? Kí ni ìwọ wá ṣe ẹ? Kí ló wá ṣe ìwọ tó wá sí ìbàdí? Kí ló wá ṣe? Mi ò ráyè tí yín lẹ́nu. I don't get your own time. Ábẹ̀bọ tó wá ṣe òun náà ló fi máa padà. Thank you. I don't think Ibrahim Chatta abio have a house of his own. Ta ni òmò Ibrahim Chatta látọdún wo? Ibrahim tó yẹ pé kò sí part tí ò lè play. Ibrahim jẹ́ kó ṣe olè, ó máa ṣe. Jẹ́ kó ṣe kábíyèsí, ó máa ṣe. Jẹ́ kó ṣe ọmọ olówó, ó máa ṣe. Ibrahim Chatta sọ pé kó ṣe playboy, ó máa ṣe. Sọ pé kí Ibrahim Chatta wá ṣe olówó, ó máa ṣe. Sọ pé kí Ibrahim Chatta kó wá ṣe babaláwo, ó máa ṣe. Sọ pé kí Ibrahim Chatta kó wá ṣe, kò sí part. Sọ pé kó wá ṣe student, ó máa ṣe. Sọ pé kó wá ṣe ọkọ ìyàwó, kó wá ṣe ọkọ ìyàwó, ó máa ṣe. Kò sí Ibrahim Chatta, kò sí part láti years, how many years back tí Ibrahim Chatta ti tó ti act. Ẹjọ́ nítorí Ọlọ́run, ó ti wá bá yín, ó ti sọ fún yín pé òun kọ́lé. Ọjọ́ tó ra mọ́tò báyìí, that white car tó rà yẹn, ẹ mọye years tó ti ń bọ̀ kó tó ra mọ́tò. Eré lẹ́yìn máa ń pe nǹkan. Nígbà tí MC Olúọmọ tó fún Ọláìyá Igwe ní mọ́tò, ṣe ẹ̀rí bọ́láìyá ṣe ń yílẹ̀? Ẹyẹ ìmọ̀ nǹkan máa yẹn mọ̀ pé ó mọ iye tí mọ́tò yẹn worth, ó mọ iye iṣẹ́ tóun máa ṣe, pé all these years tóun ti tí Ọláìyá Igwe ti ṣiṣẹ́, kò kówó jọ láti ra irú mọ́tò yẹn. Ọláìyá Igwe kò kówó jọ láti ra irú mọ́tò yẹn. Ọláìyá Igwe, yes, they are misleading the youth with their fake life. Ọláìyá Igwe, ṣé let me tell you, bí bàbá àgbàlagbà Ọláìyá Igwe is over 50. MC Olúọmọ wá fún ní mọ́tò, bàbá wa ń yí ńlẹ̀. Ẹ̀ tí ẹ mọ nǹkan kan, ṣé 20 years ni bàbá yẹn fi act ni? Ṣé 30 years ni Ọláìyá Igwe? Àwa dàgbà mọ́ Ọláìyá Igwe ni láyé àwọn ọdún mélòó sẹ́yìn, láyé ìlú ẹṣin, láyé ọdún mélòó sẹ́yìn tí Ọláìyá Igwe ti act, kò ní owó láti ra Benz, ordinary Benz, kò ní owó. Wọ́n wá fún bàbá ní mọ́tò, bàbá wa ń yí ńlẹ̀. Nígbà tẹ́yìn ò mọ ẹlòmíì ò mọ̀ pé máa yẹn mọ, ó mọ iyì mọ́tò yẹn, because how many years ló fẹ́ fi ṣiṣẹ́ láti lè gather irú owó yẹn? How many years? Ó Àgbàlagbà, ó ti rí àgbàlagbà tó yí lẹ̀ torí mọ́tò. Òun làwọn ladies yìí dẹ̀ máa jáde, mọ́tò yìí in one week wọ́n ti rà á. Ẹ wá ń sọ pé ẹ kinní kan kinní kan, igbá kan àwo kan. So kì í ṣe pé bóyá ẹ fi story lẹ̀, inú bí àǹtí Bímpé nìkan tá àǹtí Bímpé sọ, òun làwa ń sọ̀rọ̀ lé lórí. Kò dẹ̀ ṣe àǹtí Bímpé nìkan ló sọ, Àlí Bàbá ti sọ. Bàtà Àlí Bàbá dẹ̀ sọ, àṣẹ live lé lórí. Nísìsiyìí tá àǹtí Bímpé náà tún wá sọ, la wá wò pé à, ó dàbí ẹ pé tí èèyàn kìíní sọ̀rọ̀, téèyàn kejì sọ̀rọ̀, ó dàbí pé ọ̀rọ̀ yìí 5 million Benz o, bàbá ò tí kò 5 million jọ rí kó fi ra mọ́tò. So ẹ̀yin wá sọ pé ẹ kí ló kàn yín? Ṣọ́rọ̀ wọn kàn yín ni? Ṣé kinní kan kàn yín? Nǹkan tó bá wù ẹ́ kó fara ẹ̀ ṣe, nǹkan tó bá wù Ìyábọ̀ kó fara ẹ̀ ṣe, kò kàn wá o. Ìyẹn kọ́ ni kò kàn wá. But gbogbo àwọn tó bá ń ṣe irú nǹkan báyẹn tí wọ́n ń ṣe kó deadly máa ṣe, but má wàá jáde wá máa sọ fáwọn small small girls, àwọn girls tó ṣẹ̀ wọ industry, àwọn ọmọ kékeré tó yẹ pé they are still trying to gather their lives together, kẹ wá máa jáde kẹ máa sọ fún wọn pé inú industry yẹn lẹ ti rówó tẹ́ fi ṣe, inú industry yẹn lẹ́yìn ti rówó tẹ́ fi ra lé sí Turkey. Mi rò pé ẹ̀yin tẹ̀ mọ́lé tó ń ta ilé, ẹ̀mọ́yé tó ń ta ilé Nàìjíríà ká tó sọ pé wọ́n ta lé ní Turkey. Ẹ mọ̀ rárá, because tẹ́ bá mọ̀, o ò ní máa sọ pé ẹ kíní kan. Owó gidi ni now, it's a lot of money. And when you change naira now, when you change naira to pounds or to dollar, wàá mọ̀ pé coins ní naira. So wá wo the amount of money tó fi ra lé níbẹ̀ yẹn. So gbogbo àwọn tó kàn ń jáde tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n sọ pé kinní kan, you don't even know anything, you don't know nada, you don't know nada. Ẹni tó bá ní young girls nílé, ẹ máa orientate wọn, ẹ máa bá wọn sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tí wọ́n wò ní social media. Ó ló jẹ́ kí most of them máa misbehave. Eh? Ó ló jẹ́ kí wọ́n máa misbehave because they think that life is just easy like that, that you don't need to work for anything before you get it. And at the end of the day, kí ló máa suffer ẹ̀? Private part wọn ló máa suffer ẹ̀. Wọn ló máa suffer because they want to get everything at all costs. At all costs. If actresses can get it, mentality wọn ni pé they can also get it. Nǹkan tá bá dẹ̀ ṣiṣẹ́ fún kò ń pẹ́ lọ́wọ́ ẹni o, kò ń pẹ́ lọ́wọ́ ẹni. Kí ni reason tí àǹtí yìí, kí ni reason tó ṣe dárúkọ Ìyábọ̀ Òjó? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ ń sọ pé kinní kan, kí ni reason tí wọ́n ṣe ń dárúkọ Ìyábọ̀ Òjó? Kí ni reason? Ṣé ẹ̀yin rí Ìyábọ̀ Òjó nínú movie? Ẹ dáhùn, ṣé ẹ rí nínú movie? Ẹ rí ń bẹ̀? Ẹ rí ń bẹ̀? Ṣèbí actress ni? Hmm? Ṣèbí actress ni? Movie mélòó lẹ́yìn ti rí Ìyábọ̀ Òjó? Woman yìí sọ pé for the past 4 years Ìyábọ̀ Òjó ò act. Ibo ló ti wá ń rówó? Ibo ló ti ń rówó? No, ẹ jẹ́ ń play ẹ̀ fún yín náà. Ibo ló ti ń rówó? Ẹ sọ̀rọ̀ náà. Ṣé rọ́ ni? Ẹni tí ò bá mọ Ṣọlá Ṣóbọ̀wálé kó wá sọ̀rọ̀. Bí Ṣọlá ṣe ń act Yorùbá movie, òun ló máa ṣe English movie. In fact, movie, kí lorúkọ movie yìí ò ná? Tí wọ́n pè lọ́ba nínú ẹ̀. Ẹ remind me now. King of Boys. Movie tó yẹ pé sinimá lèmi gan ti lọ wo. Movie yẹn, ẹ mọ iye tán fi shoot movie yẹn. Tó bá yẹ pé ibi tó jẹ́ pé kinní ni ó yẹ kí Ṣọlá, àǹtí Ṣọlá Ṣọ́bọ̀wálé, ó yẹ kí àǹtí Ṣọlá kọ́, ó yẹ kó kọ́ ilé nínú movie yẹn. Inú owó tó máa fún wọn nínú movie yẹn, ó yẹ kó ra ilé ní Naija. Ṣùgbọ́n òótọ́ ni nǹkan tí àǹtí Bímpé Aláṣọ Àdúrà ẹ̀ sọ. Ilé mélòó ni Ṣọlá Ṣọ́bọ̀wálé ti kọ́? Ó máa ṣe movie, ó máa ṣe Yorùbá. Ẹ̀hẹ́, ẹni tó mọ̀wé ló mọ̀wé. Á ṣe Yorùbá movie. Kó nísìnyí ọ̀rọ̀ táwọn sọ́ọ̀sì kò ń ṣe Yorùbá movie nìkan o, òun là ń sọ́ọ̀sì. Ṣọlá Ṣóbọ̀wálé á act Yorùbá, á act English. Ilé mélòó ẹ ti rí tó ti post ẹ̀ pé ẹ wá bá mi yọ̀ múra lé o? Ẹ sọ fún mi náà. Ọṣọ ti post ẹ̀ pé wá bá mi yọ̀ múra lé. Wàá kàn dẹ̀ rí wọn, wọ́n travel. Ẹ tó ṣe movie kan, movie kan, nínú movie tó ṣe gan bóyá scene méjì péré ló act. Wọ́n ti lọ Dubai. Before you know it, wọ́n ti lọ sí ìmí inú wọn. Á lóun ta scarf. Ẹ yóò dúró lè lówó ta scarf. Tó bá ta scarf, ta scarf, ta scarf, ta scarf, èló ló máa kó jọ tó máa fi lọ sí Dubai tó wà lẹ́lẹ́bẹ̀? Ẹlòmíì ò tẹ̀ mọ̀ anything. Náírà tó rò pé ó ṣe kínní yẹn, lọ change ẹ̀ sí dọ́là àbí kó lọ change ẹ̀ sí pound. Wàá mọ̀ pé náírà ₦1 million èló ni ní dọ́là. Ẹ́ á sọ pé wọ́n sanwó ticket wọn. Ali Baba ó sọ ni, no be say pé bàbá máa yẹn ti pẹ́ ní industry náà. Ṣé Ali Baba ò tí pẹ́ ní industry? Ẹ mọye years tí Ali Baba ti lò ní industry kó tó jáde, ìrírí ẹ̀.
Gbogbo experience tó ti ní ní industry, gbogbo nǹkan tójú ẹ̀ ti rí ní industry, ó jáde, ó wá sọ pé movie mélòó ló wá act báyìí tó fi ń lọ Dubai? Ní Dubai, o mọ iye owó Dubai tó bá, kì í ṣe pé owó ticket nìkan ló máa lò tó bá ń lọ Dubai o. Please o, ah, ẹ love and like video bí o, ẹ love and love and like, love and like, love and like. Ẹ ṣe. Movie mélòó tó, I mean, tó kì í ṣe pé tó máa sọ pé èèyàn lọ Dubai, ó lọ fún vacation, okay, ṣé owó ticket nìkan ni? When you get there, kì í ṣe pé onílé ń bẹ̀, o ní family ń bẹ̀, o máa lodge hotel ń bẹ̀. Iye days tó bá lò, you are going to pay for hotel there. Tó bá sanwó hotel níbẹ̀, lẹ́yìn owó hotel tó bá san, wàá jẹun náà, wàá fẹ́ shop, wàá fẹ́ ṣe gbogbo ẹ̀. So at the end of the day now, you know the na millions of naira téèyàn kàn lọ sí Dubai lẹ́ẹ̀lẹ́ẹ̀bẹ̀ yẹn tó wà fún owó flight téèyàn máa ná, ká tó sọ pé o lọ sí UK, àbó lọ sí US, àbó travel, you travel, you go far. So ẹni tó bá wù, tó bá sọ pé ẹ wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, na you sabi o. Ah, àbí o wọ́n fi àmàlà restaurant bójú ibi ò máa àmàlà, wọ́n ti close ẹ̀ down, wá rí nǹkan kan bẹ̀ àmàlà wọn ń ta àmàlà eléyìí ní. Abdul Ọládìméjì àní okay, you are replying that person. Ẹ jẹ́ àgbọ̀, èmi kan mo ṣáàdẹ̀ sọ èmi nǹkan tí.
Mo wá jókòó tí àwọn twins ẹ̀ ní bíbá.
Let me tell you something. Let me tell you something. If you are working legit, tíṣẹ́ tó ń ṣe, tó bá wà legit, àwọn people yìí inú wọn máa máa bí ẹ. Ìwọ, you will not be happy. Tó ń ṣiṣẹ́ 9 to 5, tó ń lọ bí iṣẹ́, tó dẹ̀ rí iye tó ń gbà níbi iṣẹ́. Ìwọ tó ń lọ bí iṣẹ́, àwọn tí wọ́n lọ bí iṣẹ́, ibo náà, ibo lówó náà ti ń wá? Inú bí àǹtí bí ń pé ni pé ah ah ẹ́
Pé ìgbà tí mò ń tà yẹn, òun ni all of you actresses in Nigeria, ó yẹ ká
ẹ́ ó bínú ni. Mo bá mo fẹ́ play video yẹn, ẹ hold on. Pé aṣẹ́wó náà, ìmọ̀ àtọkùnrin wọn náà, aṣẹ́wó náà ń ṣe.
aṣáwó ayé.
Now let me tell you,
Ẹ̀yin lè mú àwọn ọmọ kéékèèké wọ̀nyẹn lọ ṣẹ̀ṣẹ̀ kúṣe.
ní mo máa ń wo, tí n bá wà around, mo máa ń wo Your View, Morayo Brown, wọ́n máa ń ṣe ní TVC, mo máa ń wò. Ọjọ́ yẹn wọ́n wá gbé Fẹ́mi Adébáyọ̀ wá. Fẹ́mi Adébáyọ̀ wá ní pé ó sọ kọ́kọ́ o, ó ní àwọn sugar mummies tí wọ́n ti ask òun out. In fact, pé kan sọ pé just come and spend 2 days with me, I'm going to give you 500,000. Wọ́n wò pé 2 days, just 2 days. Tó yẹ pé tóun bá lọ sí movie location, wọn ò lè fún òní, wọn ò lè rí ní 2 days, wọn ò lè rí 500,000. Òun á rò lọ, rò lọ, rò lọ, rò ní ah eh, òun ò ṣe. Now ẹ wá sọ fún mi, ṣé wá mọ àwọn tó jóbìnrin, ṣé mọ irú opportunities táwọn obìnrin ní when it comes to iṣẹ́, when it comes to kan help wọn, when it comes to kí wọ́n fẹ̀yìn lélẹ̀, ẹ mọ irú opportunities táwọn obìnrin ní. Ẹ̀hẹ́n. So àwọn lójú sí wọn, everybody náà hustle ni o, wọ́n hustle ni o, àníkẹ́ ní kankan máa hustle o. Ìyábọ̀ Òjó wọ́n hustle ni o, àǹtí ìdárúkọ Yomi Fabiyi, everybody hustle ni. Ọ̀nà tó bá wo oníkálukú ó ní oníkálukú fi hustle o. Wọ́n ṣe ń hustle títí wọn nìyẹn. Ṣùgbọ́n hustle ẹ̀, àwọn òní kò máa hustle. Tó bá hustle, máa sọ fún wa pé "Ah, nǹkan tó ń ṣe lélẹ̀ tó fi ń make owó," máa sọ fáwa pé kó wá máa pe òjò fáwa láìnà, kó máa sọ fáwa pé kinní kan kinní kan. Irú àbá yìí sìn wọn ò lè gbá wa múra mọ́. But kí ni reason tá a ṣe ń ṣe fídíò yìí? Torí àwọn ọmọ kéékèèké. You ask them now, I want to be like kinní kan in the industry, I want to ṣe kinní kan. Àwọn ọmọ yìí gangan, ta ni ò ní fóònù sí? Ọmọ tí ò bá ní fóònù, in fact age of 10, everybody age 10 gan ti pẹ́ jù, everybody ló ní fóònù. Kò sí parent tí ò fẹ́ ra fóònù fáwọn ọmọ náà nítorí school assignment and all that. And children are always curious to check out some things. Google wà ń bẹ̀, many things tí wọ́n máa wò lórí Google, Instagram, àwọn ọmọ kéékèèké wà ń bẹ̀. Ẹ ti gbàgbé story ọmọ, kí lórúkọ school yẹn, ọmọ secondary school yẹn ń gbà yẹn, ọmọbìnrin yẹn tí ó lọ sí ṣé South Africa náà lọ pẹ̀lú àwọn mate ẹ̀. Everybody ló ń ra fóònù fáwọn ọmọ ẹ̀, fọ́mọ ẹ̀. So báwọn ọmọ yìí ṣe ń rí, wọn understand the life. They don't know what life is all about. Tí wọn kò ní pé this person is living large, this person is living the life that I want.
Àwọn ò mọ bọ́n ṣe débẹ̀. Reason yẹn ta fi ń ṣe fídíò yìí. Irú ọ̀rọ̀ tí àǹtí ìsọ ṣe gẹ́gẹ́ bí ẹ̀ fún.
Wọ́n Ìyábọ̀.
Ṣọlá Ṣọ́bọ̀wálé said it's true. Èmi náà mo gbọ́, mo listen sí interview yẹn pé òun fi movie industry lẹ̀, ó lọ sí abroad, ó lọ hustle. Ṣé tó bá pé movie industry yẹn ó pè bẹ́ẹ̀, kí ló dé tà àǹtí Ṣọlá tó ń travel lọ, tó ń lọ hustle? Nǹkan tá à ń sọ nìyẹn. Àǹtí Ṣọlá jẹ́ pé ó máa ṣe Yorùbá movie, á ṣe English movie, á ṣe gbogbo ẹ̀. Ẹ wọnú movie King of Boys yẹn. Sorry, microphone yẹn off. Okay, it's on now. Can you hear me clearly? Ṣé tí ń gbọ́ mi báyìí? Ẹ jẹ́ mọ̀ tẹ́ bá ń gbọ́ mi. Mo ti hàn ẹ̀ báyìí o. Ṣé ẹ̀ ń gbọ́ báyìí? No sound? Ha, ó yẹ kó máa sọ̀rọ̀ báyìí náà. Ha, okay. Báyìí ńkọ́, báyìí ńkọ́? No sound. Can you hear me now? Mo ti ń rí yes. Yes, can you? Thank you. Ẹ̀hẹ́, ṣé jàre. Bí àǹtí ṣe gbé wọn ṣépè, ah, Ọlọ́run. Ó dùn, ó ká wọn lára o. Ẹni tó bá rí bí Alibaba ṣe ń sọ̀rọ̀ ní last week, ṣé last week àbí 2 weeks ago, ó máa wá wò pé Alibaba àgbàlagbà ní ìnà ó ká wọn náà lára ni pé ẹ̀yin ladies yìí, ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́, ẹ̀yin people yìí, ẹ máyé yìí, ẹ ṣe jẹ́jẹ́, ẹ yé kọ́ àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, ẹ yé kọ́ wọn ní ìkọ̀kọ̀. Inú bí àǹtí ó sọ̀rọ̀ tó tún ṣépè. Ah, wọ́n sọ, wọ́n tún fèpè sí pé Ọlọ́run ní fi ire fún yín. Ọjọ́ wo ni nǹkan tó tí mo wá wọ̀ ní industry yẹn ni pé bóyá torí pé Ìyábọ̀ Òjó ó jẹ́ ọ̀kan tó tó máa ń show, I think she shows herself too much. Reason yẹn tó jẹ́ pé everybody máa ń direct irú ọ̀rọ̀ báyìí, attack yìí wọ́n máa ń direct ẹ̀ sí Ìyábọ̀ Òjó. Nǹkan tẹ́mi feel nìyẹn o, because kí lorúkọ baby Bíọ́dún Òkèowó, ọmọ bọ̀tí ìyẹn ló kì í làwọn yẹn, kò kí ń pariwo. Ilé Bíọ́dún Òkèowó ti nílé mẹ́ta o. Mi ìmọ̀ bóyá nílé ní outside the country, bẹ́ẹ̀ ní country yìí ó nílé mẹ́ta. Àwọn tó bá mọ Bíọ́dún Òkèowó, ṣe do you know her? Hmm? Do you know Bíọ́dún Òkèowó? Ẹ̀hẹ̀, ọmọ bọ̀tí kì í pariwo. Mo wá wò bóyá torí reason táwọn èèyàn fi ń rí sí Ìyábọ̀ ni pé no, ó máa ti ń ṣù ààrẹ, ó ra mọ́tò, ó post ẹ̀, ó kọ́lé, ó post ẹ̀, ó everything, whatever tó bá ó ṣàtì máa ń post, ọmọ ẹ̀ náà máa ra mọ́tò, ọmọ ẹ̀ náà máa post ẹ̀. Bóyá torí ẹ̀ náà ṣe ń fojú sí i lára, mi ò mọ ọkọ tẹ́mi kọ́ fíìl nìyẹn, àbí torí àwọn kan wà tó ń ṣe irú ọmọ bọtí yẹn, mo mọ̀ ìgbà tó tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ sí new house ẹ̀ yìí gan, mo mọ̀. Ìgbà kan náà wà, ó kọ́ four flat, four flat, kò pariwo, ò tiẹ̀ lè mọ̀ pé ó kọ́ nǹkan kan. Bóyá torí àwọn Ìyábọ̀ Òjó yẹn, they want to show their progress, they want to show their what they are up to to people. Bóyá torí ẹ̀ ní irú Ìyábọ̀ ojú wà lára Ìyábọ̀ gan o gan. Ìfẹ́ àwọn kan tún sọ pé ọmọ ẹ̀ gan náà ó ti gbọ́ ọmọ ẹ̀ wọ iṣẹ́ yẹn. Ojú wà lára ẹ̀ gan, ojú wà lára ẹ̀ gan, bóyá ó tó ló pariwo ara ẹ̀ síta torí ẹ̀ ní ẹ̀hẹ̀ irú. Then ṣé mo sọ fún yín pé ṣẹ́rí ẹ̀ nǹkan tí ò bá ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ táṣìírí ń bò, tó bá yá ọjọ́ kan àṣírí máa tú, àṣírí máa tú. Ṣe rí woman yìí, bíi pé àti bíi pé wọ́n dárúkọ Yomi Fábíyì wípé Yomi wọ́n máa ń bá àwọn ọmọ, wọ́n máa ń bá àwọn ladies yẹn sùn. Kò ń ṣe Yomi nìkan o, kò ń ṣe Yomi nìkan, gbogbo àwọn guys yẹn industry, àwọn obìnrin tó bá fẹ́ wọlé báyìí, wọ́n máa mẹ́yìn wọn balẹ̀, wọ́n máa jẹ́ wọn tán wá, wọ́n máa serve wọn round ni, wọ́n máa serve wọn round. Reason nìyẹn tí most of them wọn lọ́kọ. Ẹni tó bá dẹ̀ lọ́kọ, torí lifestyle yẹn, ti wà ní ẹ̀jẹ̀ wọn, ọkọ wọn ò lè tolerate gbogbo nǹkan tó ń ṣe yẹn. So ọ̀rọ̀ tí àǹtí Patience Clara, Ìyábọ̀ Òjó and daughter aṣẹ́wó, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín. Èmi mọ̀ ọ́, ẹni tó bá ń ṣiṣẹ́, èmi I'm working, mo dẹ̀ mọ̀. At the end, this is Nigeria, Nigeria la wà. Everybody náà ló mọ bó ṣe ń lọ ní country yìí. Everybody náà ló mọ bó ṣe ń lọ.
Ṣùgbọ́n ẹni tó ń sọ̀rọ̀ yìí kò sí Naija, Turkey ló wà. Nǹkan tí mo wá fún ni pé bóyá ó ti gbọ́ pé Ìyábọ̀ ti ra lé sí Turkey, bóyá nǹkan yẹn ló ń bí wá ń bí wọn nínú o, tó fi ń wò pé ah, ẹ ti nílé ní Nàìjíríà, tí wàá ra níbo lẹ ti rówó. Tí ò bá ṣe pé wọ́n ní wọ́n tún máa nǹkan tí àǹtí bíi pé sọ ni, kì í ṣe èmi mo sọ o, nǹkan tó sọ nìyẹn o. Wọ́n ní àwọn ladies tí wọ́n máa ń serve, tí wọ́n máa ń serve àwọn big men yẹn, pé ah, ẹ fún mi lọ́mọ ẹ̀ kan kíní kan. Wọ́n láwọn ladies tó wà lábẹ́ wọn tó máa ń serve round. Nǹkan yẹn ló ń bí àǹtí yìí nínú. You see, ẹni tó bá lábúrò tó bá jóbìnrin ọ tó lábúrò ọkùnrin, irú àwọn nǹkan báyìí ó máa wọ́n máa wò pé irú àwọn tó ti dàgbà díẹ̀, wọ́n máa understand bí how things work. But àwọn tó sì jẹ́ pé wọ́n ń bọ̀ lẹ́yìn, àwọn yẹn, ẹ̀rù àwọn yẹn, ẹ̀rù ń bà wá fáwọn yẹn, ẹ̀rù tó ń bà wá nìyẹn. Ah, daughter and Kiss Daniel, Patience Clara, ẹ ṣọ́ra yí o. Ẹ̀rù ló nǹkan tó ń bà wá, kì í ṣe ṣẹ́rí. It's not that we hate anybody. We don't even hate anybody. We don't hate, we love them because àwa ni fans wọn and they are our favourite celebs. We love them, but torí àwọn ọmọ kéékèèké yìí, àwọn ilé ò tiẹ̀ mọ̀ kankan. Àwọn social media generation ni wọ́n. Kò sí nígbà táwa ń dàgbà, kí ló ń jẹ́ social media? A máa máa wo TV pẹ̀lú àwọn parents wa. Popsi nígbà tá a bá wò tán, popsi mi á ní, "Ó yá, ọgbọ́n wo ló kọ́ ń bẹ̀?" Bàbá yà, ọgbọ́n báyìí báyìí ni mo kọ́ sà. Tó bá dọjọ́ kan tó bá lọ ṣe nǹkan against, like ọgbọ́n tó kọ́ yẹn, ó lọ ṣe nǹkan against ọgbọ́n tó kọ́ yẹn, popsi mi á ní, "Ó ti gbàgbé movie kan tó sọ ọgbọ́n tó kọ́ ń bẹ̀, ò ní make use of that ọgbọ́n tó kọ́ ń bẹ̀." That's báwa ṣe dàgbà nìyẹn. Kò ń ṣayé èsì tó yẹ pé you cannot even monitor what your children are watching. Nǹkan tá à ń sọ nìyẹn. Most àwọn parents náà, wọ́n ti rán ọmọ lọ sí boarding, ọmọdé, ọmọ ní fóònù, ọmọ kálukú ń ṣe nǹkan tó wù ú. So ẹ̀rù àwọn tó ń bọ̀ lẹ́yìn wa yẹn, ẹ̀rù àwọn yẹn ló ń bà wá, tá a fi sọ pé iṣẹ́ tó bá ń ṣe, they should come out and say it. They should stop saying they are making money from the money they are spending, that they are making it from that movie industry. Nǹkan tá à ń sọ nìyẹn. We don't even hate anybody. I hate èèyàn kankan. So ẹ má máa wò pé à eléyìí ẹ ó ṣe kinní kan, òbò ìyá ti scatter, tọmọ ti bomb. Ha, Afọlábí Grace Olúwatósìn, hi. So many people are suffering and they are flaunting rubbish around. Àbí o, àbí o? See this Afọlábí Grace Olúwatósìn. See, look at you. Film member, ẹ̀yin film member, member kan náà ni, ẹ ṣọ́ra yìí o. The same ẹgbẹ́ la jọ belong to, àwọn ọmọ film. It is well. So ẹ ṣáà jẹ́ ká máa I hate wọn o,